Ẹni Isa ò padà wá mọ́.
Kò wá mọ́.
Isa máa padà wá, wà ní Kùránì. Suratu Sukuru, Suratu Sukurufi.
Quran 43 verse 61.
Ẹ o.
Isa kó ó yẹ ẹ̀ka yà.
Ah, ah.
Ẹ̀ka yà.
Ó ní wà innahu la ilmu sáà.
Ó yẹ tù.
Innahu wà innahu. Náà innahu yẹn gan arfu tawkid wà nọ́sibù ni. Wú yẹn ni Isa nínú tafsir, gbogbo àwọn àfáà tuntun tafsiri.
Ah, irọ́ o.
Isa ló ń tú yẹn sí.
Irọ́,
Kí ló tú sí? Kí ni wú yẹn? Ta ni wú yẹn?
Wú yẹn ó túmọ̀ sí Quran.
Ah, irọ́.
Méjì ni.
Ah, bá ti gbé tafsiri jáde.
Méjì ni, méjì.
Ah, wà láìrí ìgbórí.
Quran dáadáa ó wà dáadáa, tẹ́sí méjì ló wà.
Tafsiri méjì kọ́ ló wà, tafsiri tó wà pọ̀.
Ẹni ọ̀gbọ́n tí wọ́n ìyapa ẹnu wọn lórí ẹ̀ ni mò ń sọ.
Ah, tafsiri pọ̀. Ah, gbogbo àpapọ̀ ní tafsiri.
Ṣé wá rí àyà yẹn?
Ẹ jẹ́ ń gbé tafsiri jáde fún inú kò
Tí mo bọ̀ ṣe rí àyà tó bá tún tù.
Yẹn ẹ ò sáà ìpadà bàdó bí Isa lẹ́bi máa mọ̀ pé ayé tí ń lọ sópin. Ànábì Isa ni ẹ máa rí tafsiri sí.
Yahudi àti Nọ̀sárà ló ń pè. Bọ̀ torí pé wọ́n á ka Nọ̀sárà kún Christian la ṣe ń lò fún wọn.
Àwọn wo ni Nọ̀sárà yìí?
Àwọn Nọ̀sárà wà ní ilẹ̀ Israẹli, ọmọ Israẹli ni wọ́n.
Ọ̀nà.
Ṣe mọ́ wọ́n ṣe òkè òkè ẹja gbèsè ẹja òkìní kan ó lè yé wa. Ànábì Ìsá wọn rán sàgbà ńlá ayé náà. Wọ́n ẹsẹ̀ làrán Ànábì Ìsá sí. Lèmi ṣe máa ń sọ pé Ìsá ò lè padà wá mọ́. Tó bá padà wá, kò yẹ kó wá bá wa. Initially, Israel àrùn sí kódà ìpìlẹ̀ iṣẹ́ ayé ẹ̀ ní Quran chapter 3 verse 45, ó lọ́nà a máa ṣe ní àmì ọmọ Israeli. Kò dẹ̀ kó Israel tó fi kúrò láyé. So tó bá padà wọ́n ṣe máa bá wa, tó ṣe máa jẹ gbogbo ayé. Tó fẹ́ change mission Ọlọ́run lórí ẹ̀ ni.
Ẹ máa jẹ́ ń gbé tafsiri fún mi.
Bọ̀ ẹ jẹ́ kí ní kan wá. Ẹ rí pé ilimu náà ló mẹ́rin pé alámù láyé máa ń lò.
Kúrú tẹ̀bí lélẹ̀.
Wàyí náà là alámù ní sá alámù dẹ̀kọ́lá ilimu lọ́wọ́ mẹ́. Ó máa jí káàtẹ̀ pé
Mímọ̀ mímọ̀ ni ilimu ilimu límọ̀.
Kí ni ó fi ń dọ̀ mí rò sí?
Now sáà yẹn, sáà jọ wo ni? Ṣé tó bá ń bọ̀ ìdàbí ijó ìdájọ́ káàtẹ̀ ní ìsá ni? Ó máa jẹ́ àmì fún ijó ọ̀dájọ́ pé tí sábà sì yọ báyìí o, ìdájọ́ ti dé.
Kí ló kọ ẹ̀?
Ìkẹyìn sí ayé ni.
Ẹ bá wo ń bọ̀, ẹjá má disc wa, ẹjá lórí àdísì kan. Alọ́sọ̀lọ́sọ̀ alọ́sọ̀lọ́ sọ Bukhari, hadith 2 volume 414, hadith 414 volume 2 hadith 4. Ànábì ní ẹgbẹ́ Ọlọ́run kó máa bá àwọn Yẹ̀wúdí àti Nọ̀sọ́rọ́ tó ń sọ sàárẹ̀ ànábì wọn ilé ìjọsìn. Ànábì Nọ̀sára ìbí Ìsá ni. Ìsá ti kú nìyẹn dé. Ó ní sàárẹ̀ àwọn àwádìí bí sàárẹ̀ ẹ wá.
Ihun tẹ́ sọ yìí, ànábì takò tẹ́ sọ yìí. Ànábì sọ pé Isa ń bọ̀.
Ànábì kan ló sọ bẹ́ẹ̀.
Ànábì ní Isa ń bọ̀, ẹ̀dẹ́ sọ pé Isa ò padà wá mọ́.
Sahih Bukhari.
Ok, kí ni ànábì wá sọ pé làmá àlè ìlà Isa tó dẹ̀ sọ pé màdí ń bọ̀ ní kẹyìn sí ayé? Ibo ni kí ló mú yẹn wá?
Sọ pé tá bá mú Qur'an gẹ́gẹ́ bí gbogbo onísúnà ayé, a máa mú Sahih Bukhari. Lẹ́yìn Bukhari ni Muslim, gbogbo àwọn tírímìtì nǹkan kan yẹn, ayé ò kà wọ́n kún. Nínú
Ayé ká ń kún, ẹ má sọ pé ayé ò kà wọ́n kún.
Nínú Sahih Bukhari.
Ayé ká wọ́n, ayé ò ká Ibn Majah. Ayé ò ká Ibn Majah.
Nínú Sahih Bukhari kò sí máa dínú ẹ̀.
Ọ̀rọ̀ màdí wà ń bẹ̀.
Nínú Sahih Muslim kò sí máa dínú ẹ̀.
Ọ̀rọ̀ màdí wà ń bẹ̀.
Kò sí mẹ́. Kò sí mẹ́.
Ẹ lọ tún kà dáadáa sẹ́. Àní ọ̀rọ̀ màdí wà ń bẹ̀.
Kò sí mẹ́ sẹ́.
Níbi tẹ́lọ́bà lọ wọ alámọ̀tò sáà, ọ̀rọ̀ màdí wà ń bẹ̀. Nínú Sahih Bukhari, alámọ̀tò sáà, báàbù alámọ̀tò sáà, ẹ lọ kà, ẹ máa rọ̀rọ̀ màdí ń bẹ̀.
Kò sí mẹ́ sẹ́.
Ọ̀rọ̀ màdí wà ń bẹ̀, alámọ̀tò sáà, báàbù alámọ̀tò sáà, ẹ̀lẹ́ni kò sí ń bẹ̀.
Bọ̀ sẹ́ má bèèrè mú bọ̀. Símẹ̀ kò símẹ̀. Kò símẹ̀ rárá.
Ìwọ̀n àyà Kùránì ẹ̀ pàápàá ní ìtọ́ka sí ẹ̀ nínú Nọ́ọ̀lù Àbíṣọ́. Òun kan tún fìdí ẹ̀ múlẹ̀ mẹ́rin pé wà innahu la'ilmu lis-sa'a.
Bẹ́ẹ̀ ni, pé ìpadàbà ànábì Ìsá òun ni háò yẹn kàn kò sí àfàtẹ̀sírì tó tú háò yẹn sí ànábì bàbí Kùránì. Ànábì Ìsá ló ń tú sí pé ìpadàbọ̀ ẹ̀ tó bá padà bọ̀.
Bọ̀ kọ́ o. Wọ́n ní wàyí náà wú nínú ìsá. Ẹja lò Ìsá. Ìsá máa jẹ́ àmì fún ọjọ́ yẹn. Wọ́n sì padà bọ̀ ẹ̀. Ìpadàbọ̀ ẹ̀kọ́ ó máa jẹ́ àmì fún ọjọ́ yẹn.
Ẹ̀ka yà ń kọlẹ̀.
Ẹ ká àyà yẹn kọlẹ̀, fala tamtaruna biha, ẹ má ṣe méjì ẹ àtẹ̀bíwú ní ẹ tẹ̀lé mi. Fíìlì mùdọ́rì ní ànábì ní àtẹ̀bíwú ní ànábì Ìsá ló yìí sọ̀rọ̀ ẹ̀, ànábì Ìsá ló yìí sọ̀rọ̀ ẹ̀, ànábì Ìsá ló yìí sọ̀rọ̀ báyìí, Ìsá ló yìí sọ̀rọ̀ báyìí, àgbègbè ẹ má yí ọ̀rọ̀ yọ̀ tó kílẹ̀ ní ìyọ̀kọ́ ló yìí sọ̀rọ̀ wọn tí ìbọ̀ síbòmí, ẹ wá yìí síbòmí, ẹ wá yìí síbòmí. Ìsá ló ń sọ̀rọ̀ ẹ̀, Ìsá ni ẹ̀ pẹ́ o. Ọyìn sọ̀rọ̀ yàn ní ìdá paragraph là ń sọ yìí. Ẹ wá sáré ṣe ìdí paragraph ọdún bọ́ síbòmí náà, Ọlọ́run sọ̀rọ̀ bẹ́ẹ̀ láéláé láéláé.
Ẹgbùn má dis kan alẹ́ kan ẹ bá ṣe sọ ìbùkún níbẹ̀.
No, tẹ̀fsíìrì yẹn ni mo fẹ́ ṣí fún yín.
Ànábì sọ pé ẹgbẹ́ Ọlọ́run fún bàbá àwọn Yẹ̀wúdí àti Nọ̀sárà tó ń sọ sàárè ànábì òdílé ìjọsìn.
Ẹ̀yìn ọ̀tọ̀ ni ìyẹn yàtọ̀ sí ohun tá à ń sọ yìí. Wọ́n sọ sàárè òdí ọ̀sọ̀ kì í yẹ ẹ kó máa kú tẹ́lẹ̀, àsopọ̀ kò kú. Ó máa padà bọ̀ ní, wọ́n máa padà wá gbá òun náà ni màdí ó máa padà bọ̀ kí pé kí pẹ́ńtà tú ní àtúkò máa jí ní sàárè ẹ̀. Á sọ fún ìyàwó nígbà kó lórí sàárè yẹn, ẹ̀mí ẹ̀ náà ló máa padà bọ̀ wá. Ìyẹn là ń sọ rúù nìyẹn. Ara bọ́dì ló kú, ẹ̀mí ò kí ń kú láyé. Ẹlẹ́bìrẹ́ ní gbogbo àfà, rúù ò kí ń kú, bọ́dì ló ń kú, ẹ̀hẹ́n, ẹ̀mí ò kí ń kú o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo nígbà tó rán ànábì yìí sáwájú òní ọmọ Ísírẹ́lì ni.
Gbogbo ayé lọ́rọ̀ wọn òjíṣẹ́ Ọlọ́run sí. Tálùkù àwọn sọ pé láàánú farko bẹ́ẹ̀ ní adé mẹ́rin sùúrù, gbogbo ayé lọ́rọ̀ ànábì Ìsá sí. Àmì fún gbogbo ayé lọ́rọ̀ ń pè é. Ẹ lọ wo sátù mọ́dàmù sátù nìzáì, ẹ wo sátù alẹ́ mọ̀ránà, àmì fún gbogbo ayé lọ́rọ̀ ń pè é. Sínú sátù alẹ́ mọ̀ránà, Ọlọ́run pè é ní àmì, àmì fún gbogbo ayé.
Ọ̀tọ̀ ṣé Ọ̀tọ̀ ẹn tá a rán sí ọ̀tọ̀.
ló lè gbà.
Gbogbo ànábì Ọlọ́run làmì náà. Muhammadu sallallahu alaihi wasallam àmì ni wọ́n. Exactly, but ànábì yìí 47, 47, ẹgbọ́n tọ́nà sọ 47, 47, 30, 47.
Ẹ̀ka
Ṣí àyà kìíní.
Ẹ̀ka Kùránì
30, 47, 30, 47, 30, 47, 30, 47, 30, 47 lọ́wọ́ sọ́ọ̀tù Rome.
30:47 àbí? Walaqad arsalna min qablika rasulan ila qaumihi faja'ahum bil bayyinati.
Yorùbá bọ̀, wọ́n ní tí bàtà bá fẹ́ yà ní mọ́ ń dún lákọlákọ. Gbogbo àwọn onírọ́ ayé yìí, onírọ́ ẹ̀sìn, gbogbo àwọn tí ń fi ẹ̀sìn tí wọ́n fi ń dà wá lágbónú, tí wọ́n fi ń kọ́ wa pé ká mọ́ kórìíra ara wa, a dúpẹ́ pé àwọn àfáà onímọ̀ kan, àwọn àfáà Ọlọ́run tọ́lọ́run gbé dìde pé wọ́n ti dìde sọ̀rọ̀ yìí, wọ́n sì ti ń wọ́n ti ń tú àṣírí àwọn onírọ́ yìí, torí ọjọ́ tí ìmọ́lẹ̀ tó bá ti fojú kan òkùnkùn, ọjọ́ yẹn lòkùnkùn ń parẹ́. Gbogbo ìsọkúsọ, gbogbo ìtukùtù tí àwọn aláàfáà yìí tán ń tú kiri ní Ọlọ́run ti gbé àwọn kan dìde báyìí o, tó ti ń bá wa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa ní Mọ́ríkàsì náà, bàbá wa Lágége. A dúpẹ́ bàbá wa Sheikh Adam pé àwọn náà tún sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ àti àjọṣepọ̀ láàrin mùsùlùmí àti kìrìsìtẹ́nì. A ti sọ fún yín wípé ìfẹ́ la fẹ́ mọ́ fi bára wa lò. Gbogbo ẹni bá ti ń polongo, tí ń pariwo, tó lóun gbé ẹ̀sìn kórìíra dání, tó ní a mọ́ kórìíra ara wa, ọdún 2024 yìí àti yarí mọ́ yín lọ́wọ́. Bíbí ti ṣẹ́jú, àwa gan ò gbà mọ́, àgbàkẹ́ mọ́ tutukutu. Ẹ jẹ́ á tún gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Lágége. Ọlọ́run fún yín lálàáfíà o. Ìsọkúsọ tán tiẹ̀ tú nípa bàbá yìí pọ̀ jù, ṣùgbọ́n tó ẹ bá gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ mọ̀ wípé ìfẹ́ wà láàrin kìrìsìtẹ́nì àti mùsùlùmí, àti wípé ṣé ẹ ráwọn bàbá wa kan náà ní ti ẹ̀sìn kìrìsìtẹ́nì, láwọn tá a fojú jọ, àwọn tá à ń wò lókè, àwọn náà ń tutukutu, ọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ̀sọ̀kúsọ nípa mùsùlùmí. N tó máa ń mú kírú àwọn bàbá yìí náà ń gbà míì kán mọ́ tako Àwọn bàbá yẹn nìyẹn. Kì í ṣe pé wọ́n tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n àwa Kìrìsìtẹ́nì náà, pàápàá jùlọ àwa tá a jọ̀dọ̀, a ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ mùsùlùmí láwa tó yeye òye ìfẹ́, òye ìfẹ́ yé wa. Ìfẹ́ la fi ṣẹ̀sìn, a ní fi kórìíra sí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá ní Markaz.
Àṣìlò lọ́pọ̀lọpọ̀ máa ń ṣe Islam gbọ́, wọ́n máa ń ṣì í lò.
Mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀léra wọn.
Ó tẹ̀léra wọn.
Àṣìgbọ́, àṣìlò àtàṣìmọ̀.
Àṣìlò, Àṣìmọ̀.
Akramakumullah.
Islam ò wá láti bá ẹ̀sìn kan jà. Èyí tó burú jù, èyí tó le jù ńbẹ̀ náà ni kèfèrí tí ò mọ Ọlọ́run kankan. Nǹkan tó tí Islam sì sọ fún wa ní pé lakum dinukum waliya din, ẹ ìjọ máa lọ lálàáfíà ni.
Allahu akbar.
Kálukú máa ṣe tiẹ̀.
Kí kálukú máa ṣe tiẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀sìn Yehudi, Judaism, òun ni ẹ̀sìn tí Anabi Musa gbé wá. Islam ni Musa gbé wá, but gẹ́gẹ́ bá a ṣe mọ àwọn Jews ní pé àwọn Yehudi, wọ́n kàrà wọn kún Sha'bullahi al-Mukhtar.
Kíkí ọdún yìí náà ni. Ǹjẹ́ bàbá Mọ̀lánà Sheikh Adam, ìgbà tí wọ́n kódà báwọ̀ bá bá wọn, àwọn Kírísítẹ́nì, wọ́n jọ lo ìgbésí ayé ni, wọ́n jọ lo àdúgbò, wọ́n jọ lo Agége yìí, kódà wọ́n tún jọ lo Sùúrùlérè, gbogbo ibi tí wọ́n gbé. Ǹjẹ́ lásìkò ọdún New Year báyìí, ṣé bàbá máa kí wọn? Ṣé bàbá máa tiẹ̀ sọ wípé, "Ah, mo rí yín o"?
Máa gbọ́, èèyàn náà fàtàràtù ni.
Akramakumullah.
Ìgbà táwọn àlàyé ń bí chọ́ọ̀chì fèsì ilé wọn ni.
Wọ́n jọ ń jẹ́ aládùúgbò.
Wọ́n jọ ń jẹ́ ládùúgbò.
Akramakumullah.
Chọ́ọ̀chì fèsì ilé wọn.
Lágége ń bì.
Bẹ́ẹ̀ ni, St Peter's Church. Ibẹ̀ lèmi ti bẹ̀rẹ̀ primary school. Wájú ilé báyìí ni mò ń lọ inú bẹ̀.
Àmọ́ bàbá kọ́ ló mú yín lọ.
Àtà ló wá mú mi lọ? Ta ló wá? Ẹlòmíì ò mú mi lọ.
Iléèwé àwọn St Peter.
Bẹ́ẹ̀ ni, kódà wọ́n máa ń fún mi ní envelope kórè ní school tí máa mú wálé, bàbá dẹ̀ máa fowó sí i.
Allahu Akbar.
Bàbá wa ń lonú chọ́ọ̀chì wọn yìí fún tẹ̀mísìlíyà.
Ṣé akramakumullah, ṣọ́ọ̀ṣì tí àgbélébú wà tí wọ́n ti ń.
Ok, ṣé ìyẹn ló ń yẹ ẹ lẹ́nu? Ṣànẹ́bí Ṣànẹ́bí ò kò sí kò fààyè mọ́ṣáláṣí ẹ̀ kalẹ̀ fún ará Nàìjíríà.
Jésù yóò wà bẹ́ẹ̀. Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi
Ànẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
You cannot be Catholic more than Pope.
Allah. Èyí ò lè jẹ́ Mùsùlùmí tayọ Ànábì Muhammad.
Ah, rárá rárá.
Sallallahu alayhi wa sallam.
Nínú mọ́ṣáláṣí ẹ̀ gan ní Madina, àwọn ará Nàìjíríà wá, kiriyósì ni wọ́n,
Sallallahu Yahudi.
Christian ni wọ́n. Ìgbà tó dẹ̀ àwọn dẹ̀ láwọn fẹ́ ṣẹ̀sìn àwọn ànábì náà, ẹ bọ́ sí kọ̀rọ̀ mbẹ́, ẹ bọ́ sẹ́gbẹ́ kan bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn ń kọ́.
Anakum.
Iṣẹ́ tí iṣẹ́ Adam ló sì jọ ẹ́
Allahu ta'ala anhu.
Tànẹ́bì ńkọ́?
Sallallahu alayhi wa sallam.
So ìgbà tí mo dẹ̀ ta tún bọ́ sí Sùúrùlérè, school tán máa wá fún mi, Jehovah Jireh.
Allahu akbar.
Ṣé St Peter mo ti kúrò?
Bóyá tá a bá sì túlé gan, ẹ̀sìn máa ráwọn kìíní Song of Praise, orin.
Mo mọ̀ ọ́. Máa wulẹ̀ túlé, máa wulẹ̀ túlé, mo mọ̀ ọ́. Èèyàn ò sì sọ mí di Christian.
Alhamdulillah.
Kódà gbàtà wà ní school yìí, orin àràárọ̀ tá a máa ń kọ lẹ́yìn gbàtà bá ṣàdúrà lórí ìlà, a máa ń kà pé mo fẹ́ kí n dàbí Jésù nínú wa pẹ̀lẹ́, kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Ṣé a sọ mí di kiri ó?
Akramakumullah.
So mo mọ̀.
Allahu akbar.
Bàbá tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ̀, kí ìjọba rẹ̀ dé.
Ìfẹ́ tirẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí. Bá dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe dárí ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá. Má fà á sínú ìdánwò.
Gbà wá lọ́wọ́ bìlísì.
Torí ìjọba ń tirẹ̀, agbára ń tirẹ̀, ògo ń tirẹ̀ láéláé. Àmín. Fatia nìyẹn.
Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu bàbá ní Mọ́ríkàsì yẹn, akànra gé díẹ̀ nú ẹ̀ ní wọ́n sọ púpọ̀ nípa ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì. Wọ́n tiẹ̀ tún mọ àwọn ẹsẹ̀ Bíbélì kan àti àkàsórí tá a mọ̀ ká àwọn àdúrà wa, wọ́n tún mọ̀ wọ́n sọ oríṣiríṣi tó pọ̀. Àkàngé díẹ̀ ń bẹ ni a fẹ́ lò ó láti fi wàásù ìfẹ́ fúnra wa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ, gbogbo ẹ̀yin alágídí, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ní gbà wá náà ní gbà fún yín. Ṣùgbọ́n fẹ́ làwọn fi hàn sí yín, a ní fi kórìíra hàn sí yín. Bẹ́ẹ̀ bá sì fẹ́ mọ̀ wọ́n, ẹ lọ sábẹ́ comment section, ẹ rí wọn bẹ́ẹ̀. Wọn kì í gbọ́, wọn kì í gbà ní. Ṣùgbọ́n àwa náà ò ní gbà fún yín ní ìsìn. Ìkórìíra ò lè borí ìfẹ́, bẹ́ẹ̀ lòkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀gbẹ́sìn dání, ẹlẹ́ẹ̀mọ̀ dáadáa, ṣùgbọ́n ẹni tó nífẹ̀ẹ́ tí ó mọ̀ tó yín nínú ẹ̀sìn, ó wuyì, ó níyì ju ẹni tó mọ gbogbo ẹ̀ lọ, ṣùgbọ́n tó fi ìkórìíra tó fi kún. N tá a fẹ́ kó yé yín nu o pé ẹ wàá mọ́ lórí wa pọ̀hùn àfẹ́mọ́ bó ṣe wà nù Kìrìsìtẹ́nì ló wà nù ẹlẹ́sìn Mùsùlùmí. Ṣùgbọ́n àwa ti ṣe tán báyìí, á fìfẹ́ ṣe é, yóò sì yanjú. Ẹ ṣeun ẹ̀yin bàbá wa àti gbogbo ẹ̀yin tí òye ọ̀rọ̀ yìí yé, gbogbo ẹ̀yin àfáà tẹ́ dìde, tẹ́ bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí, tẹ́ lọ bá wa bá àwọn tó jẹ́ wípé gbogbo ọjọ́ ayé wọn náà sáà máa fi wá ìṣòro ẹ̀sìn, náà máa fi wá bọ́n ṣe tẹnu àbùkù lu Kìrìsìtẹ́nì. A dúpẹ́ lọ́wọ́ yín, à nítorí tiwọn ká ní kò sí mùsùlùmí gidi. Mùsùlùmí gidi wà dáadáa, á sì fìfẹ́ bára wa lò ní ọdún 2024. Ẹ ṣé, ẹ bá wa pín kó kalẹ̀ kó kakó, yóò dáa fún.